Na you dey eat. You don wash plate? Go wash plate. Wash plate. Wash plate. See everywhere scatter. You wan chop. Na food dem dey see you. You know how take see money take cook the food? You know how take see money take cook the food? Na so una dey be. Only woman go dey take care of una for Europe. Una no wan just dey use am take dey do anything for this abroad so. Na just sit down. Na just see woman house, just sit down, woman money just dey chop. Una no wan just do anything again. Wash plate. Wash plate. Na just sit down, una no get wetin una dey offer for woman for abroad. Only woman go give una document. Only woman go born give una. Only woman for house. Only woman for house rent. Dey here. Wash am. Wash am. Shetro boys. Na go dey clean fine boy. See your head. You wan go eat. You know where I go I take see am? You know where I go? No, oyibo na give me money make I take cook the food. You know how I take see the money? Oh, you dey say mo you dey find black boy prick, you see dey chop. You dey feel say you fine. You dey fuck, you no dey provide money for house. You dey there. My mineral, you don drink am finish. You don drink am. The neck now you come dey do like this thing. You know, no be say you dey even still dey suck the toto well. I just say make you still dey do am. Yeah, yeah. Dey waste my food. Put on give me. Dey waste. Wash this thing. Wash am, wash am, wash am. Dey waste my food for there. So na be. That your juju don expire today. That juju wey you go take dey sit down for parlour don expire. Now dey come woman house now, carry juju follow body come. Make the woman take dey pack all im money dey give una. Wash am. Wan chop my food. You know I take cook am? You know I take see money? You don provide 5 naira for this house? Wash am well, wash am. I see your hand for my food. Wash am make you go lie down. Make you come fuck me this night. Na your work, you don get work, so you need to do am. You need to do am. Make you go mop up the whole house. Carry the children, go wash their clothes. Put them for machine. Dey there. See woman wey keep you for house, no dey happy. Wash am well, give me. E no clean o, e no clean. Rinse am.
Hey, ṣẹlẹ̀, happen, happen, ṣẹlẹ̀. Ẹ mo fọ́ ọ, àbí wọn náà fọ́ ni? That is life in abroad, not only in Europe. Hey, kí ló ń ṣẹlẹ̀, brother mi tó fẹ́ kúrò Nàìjíríà, tó fẹ́ ṣe kí ni? Jápa. Kó tó jápa, ronú ẹlẹ́ẹ̀mejì o, torí wàhálà tó ń fèsì Nàìjíríà, tó bá padà dé abroad, wàá ṣẹ̀ wá tó wá fèsì another me. You are starting from the scratch ni o. Bóyá o ti marry ní Nàìjíríà tẹ́lẹ̀, tó ti lọ́mọ, tí everything lọ, tó kàn jẹ́ pé financial problem ló ní, tó o bá ti wá s'abroad, kò jẹ́ dandan Europe nìkan, diaspora in general, ó ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀. Yes, message yẹn nìyẹn. Ó ṣẹ̀ máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wàá ṣẹ̀ṣẹ̀ wá ìyàwó. Ìwọ tó bá jẹ́ ìyàwó gan tó kúrò Nàìjíríà, tó lọ́kọ, tó láwọn ọmọ, tó jẹ́ pé financial problem lẹ́ni ẹ̀ ní problem marriage, marriage problem, sorry. Ah, wàláhì, tó o bá ti dé abroad báyìí, wàá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wàá ṣẹ̀ṣẹ̀ máa hustle ọkọ kiri ni. Ó tí gbọ́, má jẹ́ kán mú ẹ gan-an. Bó o lówó, bó o lọ́lá, mi ìfẹ́ mo rí ipòkípò kó máa jẹ́ pé wọ́n ló ń control street yẹ, àbí bó bá ṣe jẹ́. Tó o bá ti dá abroad, leveler ni o, leveler ni o. Èyí tó jẹ́ wípé ẹ̀yin brothers wa ní Nàìjíríà, ẹ̀yin bàbá, tó jẹ́ wípé bí ìyàwó bẹ́yìn bá lọ bí iṣẹ́ bẹ́ẹ̀, tí ìyàwó náà lọ bí iṣẹ́ bẹ́ẹ̀, ìyàwó ní láti tètè délé. Bóde yẹ pọ́kọ ló kọ́kọ́ délé ní Nàìjíríà, ó máa dúró pa ní kàkà bẹ́ẹ̀, akẹ́sẹ̀ sórí table báyìí ló máa máa wo CNN àbí kó máa wo movie àbí kó máa ṣe one or two things. Kò ní wò pé bí ìyàwó pẹ́ dé ibi iṣẹ́ lòun náà lọ àbí ọjà ló lọ. Nǹkan tó dúró dé kó wá ṣe, kó wá ṣe oúnjẹ, ó ti tètè dé, kó wọ kitchen kó ṣe oúnjẹ. Ṣèbí ìyàwó ẹ̀ ní, ṣe báwọn ọmọ ẹ̀ ní, kò ní ṣe. Ó máa dúró ní bó jágo kan òru níyàwó yẹn dé, aago kan òru yẹn náà ní bó ifá bó ọ̀pọ̀lọpọ̀ ìyàwó bá bá ti ń wọlé bẹ́ẹ̀ tán, kílẹ̀kùn sẹ́nu ọ̀nà tó ń ṣe báyìí, ilẹ̀ ẹlẹ̀ náà máa gbé báàgì wọn sí, gbogbo ẹrù, everything, kitchen lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ náà máa sáré lọ tá lọ ṣe oúnjẹ. Ẹ Nàìjíríà, nínú kọ́ṣọ̀ tèmi Yorùbá, bí wọ́n ṣe kọ́ wa nìyẹn. Ṣùgbọ́n ṣé bí ilé ayé ṣe rí ní ayé ìgbà yẹn òun ní ilé ayé ṣe rí nísìn? Rárá, kò rí bẹ́ẹ̀ o. My dear brother, ìwọ tó like, tó jẹ́ pé control freak ni ẹ, tó like láti máa fọwọ́ lálẹ̀ fún ìyàwó, tó máa ń like lo ìyàwó bí ẹrú or anything, abroad is not for you o, because tó bá ti dé abroad, wàá kọ́kọ́ hustle ọkọ. Ọmọ iye hustle tó máa ṣe, ọmọ iye ọkọ tó bá jẹ́ pé obìnrin ni ẹ, ọmọ iye ọkùnrin tó máa gbá ẹ báyìí, tó máa gbá ẹ báyìí kó tó rí kan ẹ tó máa dúró, torí ò níwèé, ò dẹ̀ ní fẹ́lẹ́lẹ̀ tí ò níwèé, èyí tó jẹ́ wípé ẹjọ́ máa jọ ìwé jọ máa jáde ńbẹ̀, òun lẹ máa máa wá, lájọ máa máa wá, àbí irọ́ ni mo pa ni? Bó o bá wá jẹ́ ọkùnrin tó o bá délùú yìí, wàá máa hustle ìyàwó ni, ìyàwó tó ní pépà, tó léwé lórí, tó máa já ewé orí ẹ̀. Kí yẹn dẹ̀ tó ṣẹlẹ̀, ọmọ máa wáyé. Ṣé o ti rí wípé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ní ẹ̀ lè fi ẹ̀ lè dalẹ̀ ìyàwó yín Nàìjíríà? She was a loyal woman to you, a beautiful wife, a good wife, a this, a that. My dear brother, ọ̀rọ̀ ìlú òyìnbó máa padà rí bẹ́ẹ̀ o. Níbi tẹ́ ẹ ti máa máa wá ìyàwó kiri, ibi tẹ́ ti ń wá ìyàwó kiri l'abroad tó ní ewé lórí, tó ní ìwé ni mò ń sọ, tó ní pálí dání. Bí ò tiẹ̀ tí ìgbà pálí ìlú yẹn, ṣùgbọ́n ìwé tó wà lọ́wọ́ ẹ̀, tí ọmọ bá jáde láàrin ìwà àti ẹ̀, á padà jẹ́ kí ìwọ náà dọmọ onílùú, kó rí àyè ìgbé, kọ́kàn ẹ̀ balẹ̀. Ìyẹn ló máa máa hustle kiri. Ibi tó dẹ̀ ti ń hustle ẹ̀, ó ti di dandan kóyún jáde. Ibi tó wá burú sí, ọ̀pọ̀lọpọ̀ àwọn sisters mi ti gbọ́n mọ́ everybody lọ́wọ́, wọn ò ní múwèé lẹ̀ fún ẹ. Ìyẹn náà wickedness náà pé, torí ò ní kúkú múwèé lọ sọ́run. Ìyẹn ní kọ́kọ́ ní issue o. Brother mi, ṣé o ti rí bóyá sango orí brother yẹn? Ṣé o gbóhùn yẹn tó pè ní àwọn centro centro? Ẹ̀yin sister mi ìgbòrà yìí, ẹ̀yin bros, ẹ̀yin tí ìtàló, how market now? Ẹ̀yin lèdè yẹn máa yé jù. Ní Jámánì níbí, ọ̀tọ̀ làwa máa ń pè wọ́n o. Àwọn pure boy, àwọn pure boy làwa ti Jámánì ń pè wọ́n. Kí ló ń ṣẹlẹ̀? Brother mi ò tí ń kí ẹ. No woman go fit do this kind thing for you for life, for forever. No woman go fit control you like this. You go come dey wash plate, come dey sango your head like this na. Ẹ ǹdẹ jókòó sí country ibi tó bá wà, jókòó sí Nàìjíríà bẹ́ẹ̀, má try kó fẹ́ wá sí abroad, torí á ṣẹlẹ̀ sí ẹ tó o bá múra ẹ dáadáa. Àìkọ́ kékeré ló ṣe rí yẹn. Orí brother yẹn bó ṣe ga látòkè dé sálẹ̀, orí kó wúkọ́. Nǹkan tó jú ń rí l'abroad kò ń ṣe kékeré. No be wàsó, no be wàyó, no be wàyó. Ọ̀rọ̀ eré kọ́ leléyìí, ó ti kọjá child's play o. Tó o bá fẹ́ wá sí abroad, ó jẹ́rò lẹ́ẹ̀mejì. Ṣé o ti rí nǹkan tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ brothers rí? Ṣé o rò wípé brother yẹn bó ṣe sọ́gọ̀ ẹ̀, bí woman yẹn ṣe ń kí fún, tó ń ṣoríṣiríṣi fún yẹn, o rò pé inú ẹ̀ dùn? Inú ẹ̀ ò dùn. Ìwọ náà wò ẹ̀yàwó, bó jẹ́ Ìgbò, bó jẹ́ Benin, Delta, bó jẹ́ Yorùbá, kò sí kankan náà àwọn brothers wa tó máa tolerate kan báyìí láyé lọ́wọ́ obìnrin kankan, tí ò bá jẹ́ pé condition tó make crayfish bend. Orí tó yá pakuru má bọ̀ yẹn, orí tó fi ń gbà lórí, orí tó fi ń gbà lórí gbogbo ẹ̀, tó ń tì í bọ̀ lẹ́nu wọ́ọ̀ṣì, orí tó gbé Fanta tó fi ń gun lẹ́nu. Ó ní, you know why? Tàbá bẹ́ràn wí, kẹjẹ́ ká bẹ́ràn wí. Sister, orí wọ́n yẹn fi Fanta yẹn tó fi ń gbà lẹ́nu pé ẹ wetin na him be the thing o. As she carry that Fanta, dey shook am for him head, for him mouth na dey take am push him mouth. As this our sister dey maltreat the man now, everybody go come dey hala. Na the only woman go fit talk wetin im eyes dey see o. But if you listen to am wella, he don yarn am for this video say as you dey so na, no be only to sleep na the only thing wey you dey do for am. You no dey contribute anything. You no know. The man no know how she dey take pay house. Even the food wey the woman, the man dey eat for this sister's house now, according to this sister, if you listen to am very well, e dey talk am say the man sef no know how e dey take get the money wey e dey take cook for am, wey e dey chop. Na him dey buy cloth, dey pay for house, dey pay for light, dey pay for everything. So tey the sister come even talk am say you no even know whether na im ex oyibo man he go dey meet again, dey collect money, come use the money take buy food for you, dey take pay the house. How e dey take manage the whole thing? The man no know. E no know. And the thing come be say no be all of them no wan know. Some of them really wan do like husband, make dem dey put money for ground, say at least I be husband. But na work no dey for Italy. But for other country, for this Germany wey we dey so, some of Dem dey plenty. Na single mother dem dey hustle up and down. Dem know say if you date single mother, e go sure for you, you go eat anyhow, morning, night, afternoon, you go eat belleful. Dem go do shopping for you, they go do everything, everything, everything for you. Now today nkan, all the single mother don wake up. They don wake up now. Dem no dey do that kind thing again. Everywhere don scatter. Ìgboro ti dàrú, everywhere ti dàrú. Wáyé mi lóde, mo gbé mo bọ̀ o. Ẹnu ká yín, Nàìjíríà mẹ́ ń kakaraka. Ṣe rí bó ṣe ṣe? Ṣe rí bó ṣe ṣe? Ó ga o. Ẹ ti ẹ̀ dúró, ẹ̀yin bros mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú Olúwa, ẹ̀yin ti Yorùbá, ẹ̀yin ìran mi, kí ọmọbìnrin kan máa fi abọ́ gbá yín lórí bẹ́yẹn, gbá yín lẹ́nu. Ó yá, fọbọ́, fọbọ́. Tó bá fọbọ́ tó tún máa nulẹ̀ o. Òun wò, abọ́ nìkan ló rò pé ó máa fọ̀ ní. Kí ló ń ṣe é? Tó bá fọ abọ́ yẹn tán, á nulẹ̀, á ṣe laundry, ó yìí máa fọ toilet. Ó tún wá gbọ́ nǹkan tó tún wá sọ. Ó ní after you do all the house work finish, he go lie down for night o, make you come give am ha, you know, make you come do the job now, because na the only thing wey you go fit offer am now, eh? Tó já sí wípé ìyàwó ló ń sanwó ilé, ló ń sanwó oúnjẹ, tó ń fóúnjẹ sórí table. Tó o bá ti lè sanwó ilé, tó o lè raṣọ síyàwó ẹ lọ́rùn, o ò tún lè mú owó oúnjẹ tí ìyàwó ẹ àtọmọ tó bí tó máa jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin brothers wa wà l'abroad bí ẹ mọ dé birthday tí ìjọ tẹ́ ẹ bí ọmọ yín, yàtọ̀ fún orúkọ yín tó ń jẹ́ látòkè désàlẹ̀, from kindergarten to primary to everything, everything, ìjọba ló ń bọ́ wọn. Irú ìwọ yẹn báyìí, ò sanwó ilé o, omi lásán ò rà, kò sí kankan tó wà nínú ilé ibi tó ń gbé tó jẹ́ pé ìwọ ló rà síbẹ̀, bó ti ń wò kéré ó mọ bí woman yẹn, bí ìyàwó ẹ̀ bó ṣe ń ṣe life ẹ̀, ó mọ kankan, bó ṣe ń tọ́jú àwọn ọmọ, ó mọ kankan, ó mọ size bàtà ọmọ débi tó máa mọ size aṣọ tó ń wọ̀. Kò sí kankan tó ní kọ́ mú wá ní kindergarten bọ́ sọ fẹ́ o ṣàmọ̀ pé olówó iná ni o sì ń ṣiṣẹ́ díẹ̀díẹ̀. O kàn rí wípé ṣèbí tó bá ti béèrè pé lágbé bàbá lágbẹ́já o, afẹ́ṣegbá kìíní kan, ṣèbí gọ́ọ̀mẹ̀ntì fún ẹ lówó ló máa sọ, ṣèbí gọ́ọ̀mẹ̀ntì fún ẹ lówó. Ẹ̀yin yẹn lẹ́dẹ̀ máa ń fẹ́ kí ìyàwó yín kó fún yín ní maximum respect. Ibo ló ti fẹ́ rí ní 2023? Má múra ẹ̀ gan, brother mi, tó bá fèsì problem lọ́dọ̀ ìyàwó ẹ̀ tó gbé l'abroad yìí, ó dẹ̀kù sọ́wọ́ ìwọ àtọlọ́run àtẹlẹ́dàá ẹ̀ nìyẹn o. The choice is yours. Tó o bá fẹ́ respect, ṣe nǹkan tí obìnrin tó fi máa ní ẹnu ọ̀rọ̀ lórí obìnrin. Tó bá ṣe báyìí fún ìwọ gan, á lè sọ fún pé wá bí mi tiẹ̀ gbowó gidi, ìwọ̀nba owó tí mò ń gbà, mo fún oúnjẹ, owó oúnjẹ sílẹ̀ náà. Tí ò bá tó, ó yàtọ̀ sí pé òfin kankan sílẹ̀. Àtọ́làtọ́là ẹ bad. Ẹ̀yin brothers tẹ like tó yẹ pé kẹ́ máa ṣiṣẹ́ owó yín, ẹ máa nítorí pé ìyàwó yín ti bímọ, baby mama yín ti bímọ, ìjọba ń fún lówó, kò nídìí kẹ́ ṣe anything. Tó bá wá yá, tẹ bá sọ pé kinní kan, á ní tẹ bá ní ho, á ní hehehe, ẹni kò ní respect, ẹni kò lẹ́kọ̀ọ́ ni, ẹni kinní kan. Rárá, kò rí bẹ́ẹ̀. Ara nǹkan tó ń dá wàhálà lẹ́lẹ́lẹ́yìí o. My brother, my sister, bone of contention be there. Before you comot for Nigeria, you don get husband, you don get wife, una don get pikin? Because if you na only financial problem una dey get, make una think am before any one of you embark on this journey o. The moment you enter abroad, no be only Europe, you enter abroad like this, if na man you be, you go begin, you go first of all forget about your wife and the children wey dey Africa. You go begin from the scratch again, from Genesis. You come dey hustle woman. Na that one even worse pass. E hard, e tough. You know how many people go use you, use you, use you before you go see the one wey go say make at least consider you? The same thing. My sister, if na you dey enter, you don born for your husband, you say you don tell your husband say make he allow you go hustle, you carry the pikin leave am with your husband for Nigeria. Before you reach Nigeria, that one go don remarry. But you, as you dey enter now, you dey start from the scratch again. You know how they go push you here, push you here, push you here there before you see anyone wey go, before you get your paper. Abroad no dey easy o. Think am, think am before you say you wan come. My people, my sister dem for abroad, make una take am easy. Na wetin gangan? Kí ló ń ṣẹlẹ̀? Ilé ayé ò nira tẹ́lẹ̀ na. This world no end like that na. Wetin? My sister, for this video, you too do am o. I no lie you, my sister, I no know, but you don still talk and say how you dey feed, how you dey bring food and everything. The man no know, but still sha, take am easy, take am easy, because the thing, life no end there o.
Life no end there. That man wey you dey carry something dey shook him head now. Tomorrow, tomorrow, anything fit happen, na fit separate and e go go jam one luck like that. When you go see am in another some years, the fear go catch you o. Your liver go make gegegege like this, eh? Take am easy, my brother, my sister. Make we take am easy with ourselves for this abroad, eh? As we comot for Africa, come dey hustle for this abroad, make we take am easy with ourselves. No be the end be that o. Ah, kí ló dé? Make una take am easy now. My brother, my sister, if you understand wetin I dey yarn here, and you dey feel am, you dey abroad, you don pass through this kind situation, abi you dey inside the situation now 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 now, abi na your friend, your brother, your sister, your uncle, your nephew, anyone, help me write am inside this comment section. Na me I know, make we do the paro together. How e dey be now? You don subscribe to my YouTube channel? You never subscribe. Wetin I do you now? If you no subscribe to my YouTube, wetin you gain na? Oya, come on, subscribe to my YouTube. Eh? Don't forget your comments. Oya, write am.